Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹni yẹn ti dákú tó ẹ̀mẹ́ta lánàá. Ìdí tán fi lọ fún human rights nìyẹn pé tó fi gbé olóòtú lọ sọ́dọ̀ wọn pé nọ́mbà tó pè jáde àti ẹni yẹn àti ó sọ pé ẹni tó bá rí account number yẹn, ẹ máa gbọ́, ẹ má jẹ́ kí ẹ gbọ́.
Tí kì í bá ti ṣe Muyideen lónìí, ìyẹn ní ẹ mi ìgbésẹ̀ fún yín lásán o, mi ìgbésẹ̀ fún yín lásán o. Iṣẹ́ tí mo gbé fún yín yìí, ó lówó nú o, ó lówó nú o. Iṣẹ́ tí mo gbé fún yín yìí, ó ní owó nú. Sẹ́ẹ̀rí tẹ́ ẹ bá wá wá lọ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá pé Muyideen ló ní nọ́mbà yẹn, tó jẹ́ ẹni tó ní nọ́mbà yẹn, ẹ mú ẹni kọ́lọ́pàá bá yín mú, kí wọ́n bá yín béèrè lọ́wọ́ ẹ̀ bó ní ṣe mìmí kí ohun Muyideen Àgbàlá Gabriel. Ìyẹn ní màá wá fún yín láka nọ́mbà kan, 0521435531, 0521435531. Adélakí Kazeem Àkànní ló kọ ẹni tó ní àkáǹtì yẹn. GTB làkáǹtì yẹn. Ẹ nídìí láti mú ẹni yẹn o. Àwọn tí ẹ fẹ́ múnú o, tẹ́ ẹ bá ti mú wọn, àwọn tí mimic ohun Muyideen nìyẹn o. Tẹ́ ẹ bá mú phone number tí wọ́n fi mimic ohun Muyideen tí èyí sòun lónìí, tẹ́ ẹ sì mú ẹni tó làkáǹtì yìí tó lòun ọmọ Muyideen rí, àlọ́ àbọ̀ yín, èmi ò fún yín 1 million owó òrìn. Ojú gbangba wálé àmọ́ tí ń sọ yìí o, lójú gbogbo àgbálá ayé mo ti ń sọ yìí o. Ẹ parí ìwádìí yín ó tó dijọ́ 8.
Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ bá lè mú account, bá tún play nọ́mbà yẹn, nọ́mbà tí bọ̀dá Kẹ́hìndé yẹn tó fi bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀, account number tí wọ́n send sí wọn tó fẹ́ fi gba ₦5 million, account yẹn nìyẹn. Ṣó ti yé yín? So náà ṣe ń sọ pé gbogbo ìwọ tí o bá lè bọ́ wọn rí ẹni yẹn jáde, ₦1 million. Bóyá kẹwẹ́ ní tó irú ohun mílíkì yìí lání náà gbàgbà 1 million lé lórí ohun mímíkì bóyá.
Ọ̀dà pé.
Ohun mímíkì yẹn rèé.
Bẹ́ẹ̀ kì í ṣe pé kó tún lọ bá wọn ní TikTok pé ẹnìkan ṣe báyìí, ẹnìkan ṣe báyìí, wọ́n tún máa fẹ́ mú ìkúùsì ní o.
Let everyone must been arrested. Ẹ bá wa ṣí ẹ̀ṣọ́ wa kó wọ̀ gbòòrò, a lè rẹni tó fẹ́ mú tó fẹ́ bá wa rí ẹni yẹn, so that Muyideen á lè rest, àwa náà á lè rest.
Ok, kò sí wàhálà. Ok, ẹ máa pè é, máa pè é sí.
Ọ̀sán ọmọ ọdún òkè.
Mo ní máa pè é sí minute sí. Ẹ tó ṣáà ti send account number yẹn sí mi, àbí? Ṣé lè tó send sí mi yẹn ni? Ok. Mo ń bọ̀. Ok.
America is watching.
Ok. Ẹ kò no problem.
Good morning, ọ̀rẹ́ mi, màámi, ẹ káàárọ̀ mà.
Kò ṣe gan. Ta ló ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ yẹn? Ẹnìkan sọ̀rọ̀ lábẹ́lẹ̀ yẹn.
Ẹ má jà bòpò lọ ní olóró.
Ohun yẹn lẹ gbọ́ yẹn.
Muyideen sọ wípé ohun kọ́ ni wọ́n gbọ́ nínú kìnní yẹn o. Ẹ rí i pé Nàìjíríà ti bàjẹ́.
Good morning, Ọmọtáyé Túndé, good morning.
Wọ́n ní wọ́n mimic Muyideen ní àwọn kan tó jẹ́ pé tí ẹ specialize lé lórí nìkan máa mimic.
Sọ òyìnbó Aisha Sulaiman, ọ̀rẹ́ mi, good morning, my beautiful sister.
Tí a bá ti mimic ohun èèyàn ó ti dọbẹ̀ nu.
Ẹ ti jí l'Amẹ́ríkà. Good morning, my beautiful, wọn náà kí yín.
Àwọn Ní àmì mimic ohùn Muyideen, kábíyèsí Olódùmarè.
You are watching Gloria Popson Hub. Please kindly subscribe, like, and follow. Thank you.
Iṣẹ́ tí mo fẹ́ gbé fún yín, nọ́mbà tí
Nọ́mbà yẹn lẹ fẹ́ lọ́ fẹ́ pè jáde.
Ohùn Muyideen fi sọ̀rọ̀, ẹni tó mimic ohùn Muyideen yẹn, nọ́mbà tó fi sọ̀rọ̀, ẹ béèrè nọ́mbà yẹn, kẹ́ ẹ lọ béèrè BVN tí wọ́n fi ṣe
Is that it was not mimic voice.
Tí kì í bá ti ṣe Lónìí.
No, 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 no. Kò tí converse. Màá play woman right. Ó gbé wọn lọ sí woman right lánàá. Ìdòwú Fúnmiláyọ̀.
Ìgbésẹ̀ fún yín lásán o, iṣẹ́ tí
Ó gbé wọn lọ sí woman right lánàá. Kò tí converse.
Olówó
This Nigeria is not the right justice. Ó ti gbé wọn lọ sí woman right lánàá.
Ó ní owó nú.
Kò tí converse. Ó ní wọ́n borúkọ òun jẹ́. Wọ́n sọ pé òun fẹ́ gbà ó gbọ́n. Máa play woman right voice. A máa play wọn bíbá yẹn sìn.
Tẹ́ ẹ bá wá wá lọ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá pé Muyideen ló ní nọ́mbà yẹn, tó jẹ́ ẹni tó ní nọ́mbà yẹn, ẹ mú ẹni kọ́lọ́pàá bá yín mú.
Ah, okay, Ìdòwú ẹ mọ ní good morning, ọ̀rẹ́ mi princess. Ó ti gbé wọn náà. He was set up. He was on his own when Kehinde called him and asked him what he wanted. Kehinde assured him of keeping the conversation secret. Meanwhile, Kehinde recorded him, played it. Mbabumode, it was not that because, well, Muideen too has to deny the knowledge of the call because it was not the was being recorded. Okay, see this for tax because they did not transfer money into his account. What is his offense? This case is building up. My woman right, báwo not set up. Woman right ni, máa play woman right. Ó tún gbé wọn lọ sọ́dọ̀ woman right.
Muyideen Àgbàlá Gabriel.
Nọ́mbà yẹn náà fẹ́ pè síta yìí.
Ìyẹn ní màá wá fún yín l'account number kan, 05.
Normally, account number tán pè síta yìí, tábánikà wò ó dà pé ó wà rich, but nítorí pé bàbá Kọ́lá Olóòtú náà, nítorí pé bàbá Kọ́lá Olóòtú náà, ó dà pé àwọn náà fẹ́, wọ́n fẹ́ clarify ara wọn. Ṣó ti yé yín? Bí ẹ̀rọ pé wọ́n fẹ́ clarify ara wọn, account number tán gbé jáde yìí ní ìrò pé yẹ kán gbé jáde, but torí pé àwọn náà fẹ́ clarify ara wọn pé àwọn èèyàn sọ fún wọn pé ẹ mọ̀ kán lè sue wọn ni, wọ́n lè gba kíní wọn lọ́wọ́ wọn pé radio presenter ni ẹ́, báwo ló ṣe ní confam? Àwọn náà dẹ̀ confam pé kíní ọ̀wọ́n ó wà registered. So bó ṣe wà yẹn, wọ́n gbọ́ tí ó bá jẹ́ pé dádì yẹn bá ṣí mọ́ bàbá wa Kọ́lá Olóòtú lórí ẹ mọ, ọ máa wá padà wá sórí social media nínú kan lọ sí ẹ̀wọ̀n oṣù 3 tàbí kan padà wá kán wá bẹ Muyideen, kán náà wọ́n retract ọ̀rọ̀ wọn padà lẹ́nu wọn. Ẹ mọ bí kíní yẹn ṣe máa rí. Ó dẹ̀ lè jẹ́ kí gbogbo wọn èèyàn kan lose trust lórí wọn. So kíní yìí àti Muyideen náà dẹ̀rẹ̀, ó gbọ́dọ̀ dúró pé èmi kọ́, because 5 million tí wọ́n sọ pé wọ́n fún Muyideen yìí, tí Muyideen ò bá dúró lórí ẹ̀ pé 5 million yẹn bulẹ̀ ti rí, ó máa tún affect Muyideen náà. Láṣẹ jẹ́ pé lórí bíbà yìí àti bàbá wa Kọ́lá Olóòtú àtàfà Muyideen, kò sẹ́ni táwọn against. Àwa kàn ń play fún yín kẹ́ ẹ mọ ibi tí kinní yẹn gbé dé lẹ́nu àná sẹ́ni. So bàbá Kọ́lá Olóòtú fẹ́ pe account number tí Kẹ́hìndé tó sí tó ní Muyideen send sóhun àti phone number. Ẹ má gbàgbé pé wọ́n nígbà tí wọ́n pe phone number yìí jáde, bọ̀bọ̀ tó ní phone number yẹn, wọ́n ló dákú lẹ́ẹ̀mẹ́ta, tó ń ṣe ẹ̀gbọ́n Muyideen, wọ́n ní ó dákú ní ẹ̀mẹ́ta. Phone number tán pé ìmá play gbogbo ẹ̀ fún yín bíbá.
1435531, 0521435531. Adélakín Kazeem Àkànní ló kọ ẹni tó ní àkáǹtì yẹn. GTB làkáǹtì yẹn. Ẹ nídìí láti mú ẹni yẹn o. Àwọn tí ẹ fẹ́ múnú o, tẹ́ ẹ bá ti mú wọn, àwọn tí mimic ohùn Muyideen nìyẹn o. Tẹ́ ẹ bá mú phone number tí wọ́n fi mimic ohùn Muyideen tí èyí sòun lónìí, tẹ́ ẹ sì mú ẹni tó làkáǹtì yìí tó lòun ọmọ Muyideen rí.
Ó dàbí pé bọ́ ṣe bá wà náà ṣe bèbè bẹ́ẹ̀ náà ṣe béèrè question síwájú ni pé at account number, which is bọ̀dá Kẹ́hìndé ló máa dàbí kó máa send ẹ̀ sí wọn náà. Ẹni tó jẹ́ Kẹ́hìndé yẹn ló máa send ẹ̀ sí wọn.
Àlọ́ àbọ̀ yín, èmi ò fún yín 1 million owó òrìn ojú gbangba wálé. Àmọ́ tí ń sọ yìí o, lójú gbogbo àgbálá ayé mo ti ń sọ yìí o. Ẹ parí ìwádìí yín, ó tó dijọ́ 8, kẹ́ ẹ wá gba 1 million.
Tí n bá ti fún yín 1 million tán cash.
Ṣe gbọ́? Ó ní ẹ lọ parí ìwádìí yín. So ẹ̀yẹ yẹn sìn account number yẹn àti kíní yẹn náà pè jáde yẹn. Ẹni tó bá ti rí account number yẹn, ọ̀nà tó lè fi gbà lélẹ̀ nọ́mbà tí wọ́n pè jáde yẹn, ṣó ti yé yín? Wọ́n máa lọ sí MTN, nọ́mbà tó pè jáde yìí bí ayé Etisalat ni, wọ́n á lọ sí Etisalat office, wọ́n máa trace gbogbo conversation títí ti date. Ṣé last month ni, ọ̀nà last month yẹn tí kinní yẹn fi ṣẹlẹ̀, gbogbo conversation yẹn, account number tí wọ́n pè jáde yìí tí wọ́n ní owó wọnú ẹ̀, account number tó ní owó wọnú ẹ̀, wọ́n máa lọ sí báǹkì tí account number tí bàbá wa tí ó kọ́ lọ olóòtú pè jáde yìí, tó ti yẹ, wọ́n máa lọ síbẹ̀, wọ́n gbọ́dọ̀ wọ́n máa lọ mú jáde. So láti lè clarify àti Muyideen àti Kọ́lá Olótù, ṣé mọ̀ pé we give out the money for clarification. So ṣé ti rí bẹ́ẹ̀ yẹn now, bí táwa ń lọ lélẹ̀.
Yín sì tún wá tọrọ àforíjì lọ́wọ́ yín pé ẹ má bínú o, ahọ́n ló gbé mi o.
Ṣẹgbọ́n kan tán sọ bẹ́ẹ̀, wọ́n ní tó bá wá jẹ́ pé tí Adéyẹ bá sílé ọ̀wọ́n lórí wípé kò rí bẹ́ẹ̀, tí account number tán fi síta yẹn, phone number tán fi síta, tí Adéyẹ bá sílé àwọn lórí, tó bá wá rí pé kò rí bẹ́ẹ̀, àwọn máa wá tọrọ àforíjì, ẹ má bínú, àwọn ló gbé mi o. Ó dẹ̀ máa jù bẹ́ẹ̀ lọ, torí Muyideen ò ní gba àforíjì là. Muyideen máa sue wọn sí ₦20 million. Tí Adéyẹn bá sílé wọn lórí, Muyideen ò ní gba ìdáríjì o, á gba ₦20 million. Point of correction, they don't put the money there o. Ẹ gbọ́, òun náà ló ṣe pé account tán pè jáde yẹn.
Owó fún ìyá ẹ̀yìn Muyideen ní 250,000.
Ok, ẹ máa gbọ́.
Ta ló lówó?
Ṣé ń gbọ́?
250,000 yìí. Àfáà yìí sì padà sórí afẹ́fẹ́ pé òun ti jíṣẹ́ o. Ṣé lóòótọ́ làáfáà yìí sọ wípé ìyá olówó tó kówó yẹn lẹ̀, wọ́n sọ wípé káwọn gbé Muyideen wá, ṣùgbọ́n káwọn tó gbé wá, kọ́ lọ gbàdúrà lẹ́nu ìyá ẹ̀?
So now, ẹ jẹ́ kí n, Muyideen cannot get to do now.
Ìyẹn kan bẹ́ẹ̀.
Ṣé ká wá play ibi tí Muyideen ti gbé wọn lọ sí?
Ọlọ́run tó tóbi ju gbogbo ẹ̀ lọ. Ṣé
Ṣé ká ṣe máa play ní àbí ẹ fẹ́ wo human rights tí Muyideen gbé olóòtú lọ?
parọ́ ni Sọ pé
Mò ń bọ̀, ẹ jẹ́ ká gbé wọn lọ.
Muyideen
You should be permitting his fact to the professional, but Cat is not asking us to go and get facts from him. They push you now. Ẹ mọ̀ pé ní Kọ́lá Olótù did not say that they put the money. Hello ọ̀rẹ́ mi, hello ọ̀rẹ́ mi, ẹ káàárọ̀.
Bó kàn jẹ́ pé time ẹ̀ yìí, Ọlọ́run nìkan ló lè gbà. Bí mo ṣe notification wa pé, ah, ṣé kìí ṣe pé, ah, kí ló ṣẹlẹ̀ fáwọn? Mo ṣe gbé, ah, Muyideen.
Muyideen àtàgbàlá Gabriel ni àti bàbá Kọ́lá Olóòtú ni ó gbé wọn lọ sí human rights.
Àníṣe ẹ lọ kọ́lẹ̀ ọ̀gbọ́n rẹ̀ aṣọ wọn.
Kí ló dé?
I'm telling you.
Kí ló dé?
Mimic ni àì ń sọ. Àbí?
Bẹ́ẹ̀ ni.
Lórí mimic, look at arrangement wọn ní human rights. Ẹ tó ń béèrè question yẹn, look at that person. Bí ìgbà tó jẹ́ pé wọ́n ti pre-inform ẹ already.
Èmi rò pé ibi tó yẹ kó lọ tí èèyàn bá báyàn lórúkọ jẹ́ nìyẹn náà.
Kì í ṣe pé ibi tó yẹ kó lọ àbí ibi tí ò yẹ kó lọ là ń sọ yìí. Òun lọ mimic, kò dẹ̀ débẹ̀. Òun sọ̀rọ̀ pé wọn ò mimic, because nǹkan tó ṣẹlẹ̀ ni pé mimic ni wọ́n ń sọ. Ìgbà tí issue yẹn máa fi ṣẹlẹ̀, ẹni tí wọ́n porúkọ ẹ̀ lọ́dọ̀ bàbá Kọ́lá Olóòtú yẹn ti bẹ̀rẹ̀ sí í dákú already. Ibẹ̀ ló ti ń change pé kì í ṣe mimic mọ́. Ìkẹlẹ àníbọ̀ yẹn máa ṣe wọn, because when I was saying it yesterday pé kóòtù ò dì pẹ̀lú asphalt sẹ́, wọn ò dì pẹ̀lú nǹkan tó ń rò. They deal with fact and figures. I'm telling you, they deal with fact and figures. Àwọn yẹn wọ́n ń dà pé wọ́n fẹ́ confirm bí àtòtọ́ ni bàbá ẹ̀ send owó yẹn sí. That man said they send money to the account. Bàtà bá sọ pé èèyàn ò lọ́pọlọ, ẹ ló lọ́pọlọ. Yes.
The little ọpọlọ tó ní tó jẹ́ pé charger àti cable ló ń tà pé kó ra máa fi tà á lọ, ó ló ń pull nǹkan tó lè pull. Yes. Ìwọ̀fà tó lè máa gbọ́ba létí ni. Ṣé you don't know pé ìyá ó máa pẹ́ mi tó wà ẹ́ ni? Òun ṣe ń sọ lánàá pé ò lóbi. If you have a mother tó dàgbé torí daddy ẹ ti kú ló fà á, because if you have a mother, your mother will have told you that, come ọmọ, string tẹ́ ń pull yìí, ẹ lè pull ẹ̀ pẹ́. Yes. Ẹ̀dá bọ̀bọ̀ kan náà, àfa kan náà lánàá, ẹ tó bá ti tòótọ́ ló parọ́. Who is telling you? Court of law will tell you whether ó burúkọ olórúkọ jẹ́ ni now. Yes, we are telling you pé nǹkan tẹ́ ẹ̀ ń fà yìí, ẹ kàn ń fún àwọn bloggers, ẹ̀ ń fún wọn ní ṣòṣe ni now. Yes, because if we need to go to ẹ̀wọ̀n, kò kẹ́ anybody. Yes, kò fún anybody. Báwo ni ṣe wọ́n mú ní ìtù òun nígbà tí wọ́n fún ẹ̀rọ ẹ̀ pé ohun ẹ̀ náà ń gbọ́? Ṣùgbọ́n mi kì í ló pé, is that not your voice? It's your voice. I'm telling you. Gbogbo string tó ń pull yìí, Àgbàlá Gabriel jọ. Okay, lánàá Yàyà was saying something pé some people will just rise up and say, "Okay, ah, kíní ti ń pọ̀ jù, tẹ́ ẹ bá check bọ́ọ̀ yìí, ó máa máa pull string tí ò lè pull ni." Wọ́n á lè sọ pé, "Okay, ẹ jẹ́ take legal action towards you." Eyín yẹn tó ìrora fi rọra ń jẹ, òfin jẹ omi tó lè fi jẹ ẹ. I'm telling you, bí a tó bá dé cell, wà á gbọ́n. Gbogbo nǹkan tó ti bẹ̀ láti bẹ̀rẹ̀, gbogbo nǹkan tó ṣe pátápátá pátápátá ní record wà fún. If you don't know, my boy, yes, if you don't know, if you don't know, everything tó ṣe láti bẹ̀rẹ̀ títí dópin, ó ní record wà fún. Whether you say ẹ ó ń báyàwó ẹ sùn ni, ẹ afẹ́ àjẹmọ́gbà yóò ní ẹ account ẹ̀ náà ń dáwó sí, gbogbo àwọn irregularities kan òun nínú òun ẹ̀ ṣáàlà kan mú gbogbo àwọn loopholes lóríṣiríṣi, loopholes lóríṣiríṣi, lacuna lóríṣiríṣi, ó là ń mú nínú òun ẹ̀. Ìwọ òun rèé, kò sí anybody lẹ́yìn àwọn tó rí tó ń sọ fún ẹ pé ẹ àáfọwọ́ òfin dé ẹ in 2 weeks time, ẹ kìíní kan kìíní kan. My boy, hey, abániwọ̀rọ̀ tá a rí dáhùn la máa ráyè. If you don't know, tó bá wù pé ẹ̀ẹ̀kan ó ń fẹ́ ọ̀fun ní orí iṣu tó ń sọ pé ẹ kìíní kan Àgbàlá Gabriel kan ni. My boy, my man, wà àti mọ́mí ẹ lọ jókòó àtẹ̀gbẹ́ ẹ, ó yẹ kẹ́ ẹ lọ farabalẹ̀ lọ́wọ́ tá a wà yìí ni. I'm telling you, ṣùgbọ́n àwọn tó mú ẹ lọ yẹn, assistance tó péye ni kó máa béèrè fún pé you don't want online anything. Ìwọ náà fẹ́ popular sórí ẹ báyìí sọ, o ti ń fi bàbá Kọ́lá Olóòtú o fẹ́ fi trend, àbí? Ọ̀rẹ́ àdàbí ọ̀rọ̀ boy tí tó sọ pé ìmọ̀ ní bá ìyàwó bọ̀bọ̀ tó kù yẹn sùn ni. Bí wọ́n ṣe gbé price lé lórí, tó máa pé price náà gbé lé ẹ lórí báyìí, tẹ̀gbọ́n tí ń yàgbẹ́ gbígbóná yẹn, wọ́n ṣe gbé price lórí boy yẹn báyìí lórí ní Benin, wọ́n wú boy yẹn jáde the next day ni. Tá a máa rí boy yẹn lórí báyìí lẹ́yìn tó ń fẹ́ òun tẹ́lẹ̀ tó ń ṣe wọ́n gbóyàwó ẹ̀ ní ẹ̀ ní gangan ìfọ́kì wáyé ẹ̀ bla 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 bla. Ó jòkó bí ìgbà tó jẹ́ pé ah, òun pa orí ni. Ó jókòó pé ẹ I want to build my page. Ó fẹ́ build the page pẹ̀lú e-money. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, wà látàlá ìjọ tí boy yẹn ti confess online bí eléyìí, àárí boy yẹn mọ́. Bóyá wà lẹ́wọ̀n ni o, bóyá wọ́n ti release ẹ̀ ni, we don't know anything. Ṣèbí ọ̀fẹ́ lóhun àbí ohun ẹlòmíì máa ti lọ síbi tí yẹ kó ti lọ. Nobody look at that human rights lánàá. Bí ìgbà tó ti gbé question tẹ máa béèrè lọ́wọ́ bọ́ ẹ ò ṣe béèrè lọ́wọ́ bọ́ yẹn pé, ah, mo gbọ́ iná mímí kí ẹ in the first instance ní náà. Ẹ béèrè question lọ́wọ́ ẹ ní ẹ bóyá máa invite bàbá Kọ́lá Olóòtú. That man said they sent money to him? Nobody said they sent money to him. Gbogbo ohun tá a dẹ̀ gbọ́ dẹ̀ lójú pé ẹ ṣèbẹ́nu ẹ tó fi ṣe kínní ẹ náà ló máa wá fi tú Àgbàlá Gabriel ṣe. Look at you, òun mú ara ẹ on evidence and fact towards you.
Ìwọ tó jẹ́ pé o record anything, òun náà pé ẹ pé wọ́n ti ọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Múra sí, wọ́n investigate ẹ, òun náà ti ọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Yes, they want to know your inner mind. They wọ́n ti ọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Nǹkan tó wà nínú ẹ̀ ló ń sọ náà. Yes. Did they tell you that they are going to give you 5 million? You are the one who asked for the 5 million. Yes.
Ẹ bọ̀, ẹni tó wá ń dákú sìn, ó ní ẹgbà bí bàbá Kọ́lá Olóòtú ṣe pé nọ́mbà ẹni yẹn jáde, wọ́n ní ẹni yẹn ti dákú lẹ́ẹ̀mẹ́ta.
Nǹkan tó ṣe nìyẹn, òun náà ni mo sọ yìí.
Bàbá Olóòtú náà gbọ́dọ̀ jáde wá sí apologize fún nìyẹn. Ẹni nọ́mbà tó ń pè jáde yẹn, ẹrú má bà.
Account number tí mo fún ẹ is not meant for the account number I gave to you. Wọ́n ti rò wọ́n máa send owó yẹn immediately ni. That was your thought. Yes. Bàbá Olóòtú ò sọ pé wọ́n send owó sí ẹ if you don't know. Tó bá lọ ń jòkó, táwọn àfa kan jòkó síbi kan tó yẹ pé ẹni ẹlẹ́ni kò sí nìkan ló mọ̀ ọ́ kà, tí ò mọ anything about law, tó kàn ń dá sọ̀rọ̀ ọlọ́rọ̀, that never visited court before, tí ò mọ proceeding court, tí ò mọ nǹkan tó pé ń judge, tó ń tì ẹ́ bọ́ọ̀yì ẹ̀yìn ẹ̀yẹ bó ṣe máa gbé lọ kiri mọ́ngẹ́rẹ́ nìyẹn o. I'm telling you. Ṣùgbọ́n ní ẹ̀wọ̀n ń jòkó jẹ́jẹ́ ara ẹ̀ báyìí tí wọ́n fún ara ẹ̀ àkókò mọ̀ bóyá wọ́n ló gun ìdílé ni mọ́mí ẹ̀ dẹ̀ dúró sẹ́yìn ẹ̀ mẹ́rin náà. Wọ́n lọ. I'm telling you, ní brain ẹ̀ tó jẹ́ pé ṣájà nìkan ló mọ̀ ọ́ ta, kó ra jókòó tí kò máa ta ṣájà yẹn lọ, kó dẹ̀ máa jẹun yẹn lọ. Ó sì máa wá lẹ fún Àgbàlá Gabriel ẹ máa mọ máa ń nǹkan orúkọ bọ̀bọ̀ àáfàá yẹn náà ẹ kó bá wà lọ bá kó bá ta ilé ẹ̀. What kind of stupid ọ̀rọ̀ nìyẹn? Àgbàlá Gabriel bẹ́ẹ̀ ta lé ẹ̀yìn ọlọ́run lọ́wọ́ máa ṣàánú wa báyìí o. Àgbàlá Gabriel kó bẹ́ẹ̀ ta ilé ẹ̀. Ṣàgbàlá Gabriel sọ fún ẹ pé báyà ń ṣẹlẹ̀ ilé ló ń ṣe ni? I don't know where our brain is online o. Ọlọ́run, I always tell people, judgement yẹn lèmi máa ń wò ni mo máa fi ń try brain èèyàn. I'm telling you, mo mọ nǹkan tí brain everybody individual sọ ńlá sọ̀rọ̀ ẹ̀ tó lè gbé ẹ̀bí everybody fún wọn. Look at it ń sìn náà, ẹ ti ń fa ọ̀rọ̀ yẹn lọ. Ìwọ́n tó fọ́ọ̀nì sí jù, mi ò mọ̀ bí Àgbàlá Gabriel yẹn bó ṣe kọ́ bá àwọn ará ṣọ́ọ̀ṣì. Did you see any of them online? Yes. You know how that guy shaded that thing, that side? Ó dẹ̀ shade gbogbo church yẹn. Kò sí anybody tó interview church yẹn. Àgbọ̀rọ̀ lẹ́nu ìyàwó Muyideen lọ kó ọmọ yẹn máa irú táìmù náà yẹn, kọ́ ọmọ yẹn náà máa pull string náà online. Òun náà bóyá òun náà fẹ́ máa wò bóun ṣe máa build page náà bọ́ àárọ̀ ọmọ yẹn kó wa máa sọ̀rọ̀ online. It is only you, this Muyideen. Àwọn kan dẹ̀ máa wọ́n dẹ̀ make sure pé wọ́n implant words into your mouth pé nǹkan báyìí ló máa sọ. Mimic ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀ o. Orí mimic yẹn náà làwa kan ìwà báyìí bá ṣe wà yẹn. Gbogbo ilé tó lọ sọ ní human rights láàrin ẹ̀ṣọ́ wọn tuntun kà sílẹ̀ náà. The more you talk, the millions of ear máa máa gbọ́, and then the máa máa fi billions, zillions of replacement sí gbogbo nǹkan tó sọ. Yes, mo bá sọ yé báyìí, Àgbàlá Gabriel tó jòkó tó rí ọ̀nà náà láti wá máa bẹ sọ̀rọ̀ ẹ, ṣùgbọ́n ẹ̀kọ́ ọmọ ọlọ́mọ wò pé àwọn online mommy, online daddy, online parent, wọ́n pọ̀ gidi. Etí tó máa fi ń gbọ́rọ̀ yàtọ̀ síra wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé ó fẹ́ gbalé lọ́wọ́ ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé the next day wọ́n ṣe dé, bàbá náà gbé kó document síta, tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tó wà nínú document yẹn is your name. What was your always all was on your name. Everybody dẹ̀ rí. Bàbá Oríyọmí dẹ̀ wò pé, come, this thing has not been signed. Wọ́n dẹ̀ sign, wọ́n dẹ̀ online gbogbo ẹ̀, wọ́n dẹ̀ sign ẹ̀, wọ́n dẹ̀ gbé ìwé yẹn lé e lọ́wọ́. Ṣó yẹ kó tún máa lọ pull string tí wọ́n fún ara ẹ̀ tó mọ̀ pé ẹ̀wọ̀n ló fi ń ṣe ní Nàìjíríà táwa yẹn? Tó bá yà sìn wá ní law is meant for the rich, kìnnì kan kìnnì kan. Ṣé àwọn ọmọ tálíkà àjòkú ara wa jẹ́? Because the life can live we hear everybody. Àgbàlá Gabriel has gotten his name already. Eléyìí gan tó fi ń pè ní Muyideen Àgbàlá Gabriel tó ra ń jẹ́, tó ń jẹ́, tó ń jẹ́, tó ń wọ̀n ẹ. Ìjọ kan máa ẹ máa sọ fún ẹ pé kọ́ ó dà pé orúkọ tó ń lò yìí, òun ò ní fún ẹ láyè kó máa lò mọ́. Ó dẹ̀ máa di nǹkan míì. Yes, ó máa di nǹkan míì.
Mimic la ìjókòó lé bá a ṣe wà yìí. Wọ́n mimic ohun ẹ̀ ní ohun tí gbogbo wa gbọ́. Gbogbo àwọn tó ń ṣe team ẹ̀ báyìí sìn báyìí, they did not talk about wọn sọ pé wọ́n mimic ẹ̀ pé wọ́n lò nǹkan ohun ẹ̀ la gbọ́ náà. Wọ́n tó ń gbàgbé ẹ̀ṣin náà ti ọ̀rọ̀ sí lẹ́nu irọ́. Wọ́n fẹ́ investigate èèyàn, wọn ò ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. What do you think we can do? Wọ́n tó bá ṣàtìrí 5 million, ok. Ìgbà táyà náà fẹ́ gbé evidence lọ́wọ́ ẹ̀, wọ́n ní kó má account number wa. Ó tún send account number ẹ̀gbẹ́ ẹ̀. Ẹ̀gbẹ́ wọn ló dákú lẹ̀ mẹ́ta rẹ̀ nígbà tó ti porúkọ ẹ̀. Wọ́n mọ̀ ẹ̀gbẹ́ ẹ̀ fúnra ẹ̀ mọ̀ náà, wàhálà ò ní lè náà ṣe bẹ́ẹ̀ fúnra ẹ̀ lẹ̀ ń pùlẹ̀. Á ní tó tán sí gbé ìwé ilé ẹ̀ lọ́wọ́ ẹ̀ ló ti wò ó pé bẹ́ẹ̀ ọlọ́ba irú orí ọmọ yẹn, bàbá olóyè mi ò fẹ́ ta ilé mi, ẹ̀jọ̀ báwo mo ṣe fẹ́ ta ilé yìí so that máa kúrò lára àwọn people yìí, because mo mọ̀ pé tí n bá padà síbẹ̀ yẹn, bọ́ọ̀ yọ ilé ayé lẹ́nu mi pé díẹ̀ ló máa kú. Pé bàbá ẹ jọ̀ọ́, ìwà ni pé ẹ Àgbàlá Gabriel o abẹ́ ta lé lẹ́ni tó mọ̀ pé oore ló ń ṣe fún ẹ tó fẹ́ di ibi mọ́ ọ lọ́wọ́. Ṣó dìgbà tí oore bá di ibi mọ́ ẹni ẹlẹ́ni lọ́kó tó mọ̀ kó máa sá fún ẹ, tó ti mọ̀ fún ara ẹ pé ìwọ gangan lè ṣùtọ́ rán sóun? How many of us can take that shit? I'm telling you, how many of us can take that shit? Gbogbo àwọn àfáà tó lè ń tẹ̀lé wọ́n rí ẹ lábẹ́ bíríìjì nígbà yẹn, wọ́n pè é o. Nínú àwọn millions of people who were seeking the assistance from that man, not ti mú wọ yìí o. Tó jẹ́ pé it got to a stage whereby people have been complaining pé kí ló dé? Ṣé Muyideen nìkan ni?
Ṣe fẹ́ ní pé ṣé kó padà lọ sí ọ̀dọ̀ human rights sìn kó sọ pé everything, àbí torí àwọn human rights máa invite Bàbá Kọ́lá Olótù, ṣe mọ̀?
Báyìí báyìí tí bàbá Kọ́lá Olótù sọ pé wọ́n send owó sí i. Yes, mimic ni bàbá Kọ́lá Olótù wọn sọ. Yes, that is what that man is saying. Olómi ní kí wọn ẹ̀ wọ́n bẹ sọ̀rọ̀, wọ́n bẹ sọ̀rọ̀ pé wọ́n ti dé stage bí wọ́n send owó sí àbí wọ́n send owó sí ẹ̀. Ẹni tó béèrè question ní human rights yẹn, wọ́n ti mọ̀ pé
Bọ̀ Muyideen sọ pé ẹ̀gbọ́n òun dákú lẹ́ẹ̀mẹ́ta lánàá.
Yes sir.
Nígbà tí wọ́n pe account ẹni yẹn jáde.
Ẹ tòótọ́ ni. Ohun ìyá ẹ̀, ó dà pé ìyá ẹ̀ ló sọ bẹ́ẹ̀ bóun.
Òun náà ó sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, bẹ́ẹ̀ ni.
Nígbà tó pe orúkọ ẹ̀ jáde.
Bẹ́ẹ̀ ni, tán pe nọ́mbẹ̀ jáde, wọ́n wá gbé 1 million lé lórí pé ẹni tó bá bá wọn rí account yẹn máa fún wọn 1 million.
Àbí ṣùgbọ́n lọ́wọ́ mi kìíní, àní we are talking of facts, figures and evidence. Wọ́n mọ̀ pé bàbá olóòtú náà ó ti máa bá bọ̀bọ̀, I forgotten the guy's name.
Kẹ́hìndé, Kẹ́hìndé, Kẹ́hìndé.
Bọ̀bọ̀ tó pè é. Bàbá Kọ́lá Olóòtú máa ti bá sọ̀rọ̀. Ẹ́.
Kẹ́hìndé.
Kẹ́hìndé ó ti máa bá sọ̀rọ̀ náà. Kẹ́hìndé fún ara ẹ̀, ṣebí Kẹ́hìndé ó sọ̀rọ̀. Ìjọ tó máa sọ̀rọ̀ tí ó dẹ̀ mọ́ oṣù wo ni mò ń wò ó. Ṣú èèyàn kan ni mò ń wọ ẹni yẹn ló wá pé ó wà farm ni ní US. Ó ní farm yìí ló ń fẹ́ràn.
No, ẹni tó sọ wọ́n sọ pé ó send owó sí i. Ìgbà tí Muyideen àti àsọpọ́n send owó tán jọ sọ̀rọ̀ tán, owó Muyideen send account number sí bọ̀dà Kẹ́hìndé yẹn. Ṣó ti yé yín? Nǹkan tó ń sọ nìyẹn. Account yẹn ni máa olóòtú pè lánàá wípé òun máa fọ Àgbàlá Gabriel lẹ́hùn dẹ̀ nígbà interview kankan bẹ́ẹ̀ yẹn lọ. Ṣé kí n tún fi play òun ni? So kò ń ṣe pọ́n sọ pọ́n send owó sí i.
Wọ́n ní ṣe ni máa ń dáhùn pé ẹ kí ló wá rò pé a lè ṣe báyìí. Wọ́n ní tóun bá ti ní fa ṣé ah ọ̀nà wọ́n máa jẹ́ kí èèyàn bímọ tó gọ̀ o. Wọ́n ní bọ́ọ̀ yẹn gbọ́n gidi, wọ́n ní ọlọ́pọlọ ní ọpọlọ ẹ̀.
Ó dàbí pé nǹkan tó tì wọ́n lọ sọ́dọ̀ Kọ́lá Olóòtú ni pé bí bọ̀bọ́ yẹn ṣe dákú lẹ́ẹ̀mẹ́ta kò tó ń tí wọ́n rò
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Yes now. Ah, it just like bí òkété wa tó fi wanted sórí ẹ̀. Yes now, wọn ti fi wanted sórí ìwọ bàbá Kọ́lá ló kàn sọ pé ẹni yẹn o, tó bá jẹ́ pé tòótọ́ ni wọ́n mimic ẹ̀ o, tọ́lọ́pàá ṣèwádìí tó jẹ́ pé ṣe náà mimic ẹ̀ o, tó get ẹni tó mimic ẹ̀ yẹn o, pé because fine, even though gan bàbá Kọ́lá ló tún sọ pé wọ́n á fún àwọn Muyideen lówó, ọlọ́pàá ló ló máa fún un pé wọ́n èrè sẹ́yìn tó fi ṣe findings pé tòótọ́ wọ́n mimic ẹ̀, pé wọ́n á fún wọn. Kò sọ pé òun fẹ́ kún. Àwọn ọlọ́kàn akọ̀kọ́jọ jọ́dì sórí ètò ṣáá lóríṣiríṣi.
Who told you Muyideen that is going to send you 1 million? Baba Kola Olóòtú never said he's going to send you 1 million. What the man said that àwọn tó ṣe findings yẹn tó get bọ̀bọ̀ yẹn, ó sì sọ ọlọ́pàá. Yes, now pé ok, owó yẹn o, ẹ̀yin tẹ́ ṣe findings o, tẹ́ get ẹni tó lọ mimic o Muyideen o, tó lè jẹ́ pé tó náà mimic o Muyideen o, tó get account number. Ìgbà tí wọ́n pọ̀ yẹn máa gbórúkọ ara ẹ̀ báyìí, ó kàn pé yes, tó ti bá òun ó ṣe ó dáa pé máa pull Muyideen ní family kan tó máa
Ẹnìkan kan kọ́kọ́ sí bíbá, ó ní recording Mui is against human right, declaring his account number openly is against human right. Only police has the right to declare personal details of any Nigerians.
And which is true, yes, but orí pé mimic la jókòó lé nínú. Yes na ìmọ̀ mimic ohun ẹni tó mimic ohun ẹyẹ. Ṣé gbogbo findings tí bàbá Kọ́lá Olóòtú sọ yẹn, sórí Yomi Hamzat kì í ṣe ni? Yes na, wọ́n ṣe na òun lẹ̀ na. Yes, ibi tó fọ́ọ̀nù sí jù ni pé being a reporter, being a journalist, wọ́n ní limit. Irú bí tó ṣe dáhùn pé àwọn people yẹn pé máa sọ pé it will be a personal thing between me and you, my bro, my sister.
Màá pè yín padà.
Bá mi bèrè lọ Muyideen pé ṣó ní fact yẹn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Yes, abèrè bá ń bèrè lọ́wọ́ Muyideen. Ìgbà tí wọ́n máa sọ wá ní yẹn, wọ́n ní ṣe ni máa yẹn kó sọ
Àwọn tí Muyideen náà wà ń bá kílẹ̀ ní kí n béèrè, àwọn tí Muyideen náà wà ń bí báyìí.
Muyideen tó ń parọ́ ojúkorojú àtúnbà bọ̀bọ̀ jáwùrà, à ń believe ọ̀rọ̀ Muyideen. Muyideen tó náà báyàwó ń sùn, tó ń bèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ̀ ṣó ká wọn ni ẹ̀wẹ̀, ṣé ẹ̀wẹ̀ ní ilẹ̀ ẹ̀wẹ̀ ni ọkọ ni.
Ah, mo fẹ́ play, mo fẹ́ post kìíní yẹn lánàá, mo ti gbàgbé níbi tó ti báyàwó ẹ̀sùn yẹn. Ó mo rí fídíò yẹn padà lánàá. Wọ́n ní kí ló tẹ̀ fi jí ní 2 a.m. in the morning mo báńkì. Ire mi tẹ̀ gan, wọ́n ní kí ló tẹ̀ fi jí ní 2 p.m., 3 o'clock.
Mama má dàbọ̀ yẹn ló ń gbẹ má yẹn ló ń jà ṣé òun ló lójú mi àkókò mi tó wà ń bẹ̀. Bí àbá Afrodite Amori ask mob why is he up at 2 2 to 2:57? Nǹkan máa kọ́ wa akọ̀ kójọ Júdì sórí kìnnìkìnnì, máa sọ pé Muyideen lọ pọlọ pọlọpọlọ gidi. Àbọ̀ yẹn ní ọpọlọ, ṣé ni ẹ lè mọ, ṣé ni ẹ mọ 2 plus 2 pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Mummy ẹ̀ tún tẹ̀lé, mummy ẹ̀ náà tún wà píànù. Wọ̀ lọ mummy ẹ̀ tó yẹ kí wọ́n lọ gbówó fún kó ṣàdúrà fún ni, kọ́ lọ́ máa fún mọ́ sí mi lówó báyìí kọ́ ni kó ṣàdúrà fún mi. Ìgbà tẹ́ni wọn máa sọ náà, ẹni ẹ̀ tún dáhùn ní ẹ onímọ̀mí ẹ̀gán náà ní ìdí ẹ̀. Ọ̀nà Ọlọ́run ṣàbábọ̀ yẹn ṣe àdúrà wa ni pé kó fún ara ìró orí ara ẹ̀ pé ẹ̀yin àáfàá mi ò ní ìdí assistance online, ẹ guide mi bí láì mi ṣe lè better. Mo fẹ́ padà sí ẹ̀sìn tí mò ń sìn. Ẹ̀sìn tí mo dẹ̀ ń sìn, kì í ṣe pé mo fẹ́ lọ, kì í ṣe pé Muyideen fẹ́ lọ ṣẹ̀sìn níbi tó ń lọ yẹn. Mùdùmùdù inú ẹ̀sìn yẹn bíi ti ìyá ọlọ́sùn, òun náà lòun náà wá lọ kiri. Mùdùmùdù yẹn ibi tó nǹkan tó máa.
But àwọn àfáà tó mú Muyideen, wọ́n ń sọ láti bẹ̀rẹ̀ pé àwọn ò mú Muyideen pé kó wá ṣe anything o, pé àwọn ò fi tipa ẹ̀ mọ́ wọn sọ bẹ́ẹ̀.
Kó wá pull Àgbàlá Gabriel ni na. Yes na, yes, wọ́n mú kó wá pull Àgbàlá Gabriel ni, kò sí nǹkan mi kan mú tán á mú wá fún. Yes.
So
Wọ́n mú because we could ojú kuru náà máa ń wà tí àfa yẹn ń bì lọ bọ̀bọ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bí aṣáàjà ń bì ní ẹ gbọ́ lọ́yà ẹ ilé yẹn tán bàbá ta kí ni ẹ bàbá tí ẹsẹ̀ òfin bọ̀, ẹ má ti ẹsẹ̀ òfin bọ̀, ẹ gbórí òfin sí, ẹ orí òfin kẹ́ gbé sí, kẹ́ wá máa wọ nǹkan tó máa ṣẹlẹ̀. Lọ́yà tó máa dìde, Muslim ẹgbẹ́ yín ló máa dìde, because you guys ẹ̀kàn ń tẹ̀lé Muyideen gọ́gọ́gọ́gọ́. Wọ́n kọ́lé fún, wọ́n gba ṣọ́ọ̀bù fún, wọ́n ra ọjà síbẹ̀. Wọ́n wò pé kó má jẹ́ pé ìyàwó ẹ̀ máa depend lé lórí. Wọ́n tún establish ìyàwó ẹ̀ náà.
Orí online náà ti ṣe gbogbo kinní yẹn o. Wọ́n ra eyín fún un. Mo rí pé ìgbà tó wá wò pé ìgbà tó tún máa wò ó tún wá wò pé ẹ máa Kẹ́hìndé náà ló sọ pé ó fẹ́ assist lọ sí Amẹ́ríkà o, tó sọ pé Àgbàlá Gabriel sọ pé kò sẹ́ni tó máa bá òun fọ toilet. Ah, Muyideen, ẹ̀dẹ̀ ló lọ́pọlọ ní toilet tó jẹ́ pé ní òyìnbó toilet tó ń fọ ẹ níbẹ̀ ló ti gba 10,000 every week ló ń gbà o. That is 40,000 in a month o.
Ẹ̀bọ̀ Muyideen ò tí wàá prove yẹn fún wa pé òun gbowó. Ó kàn lóun fọ toilet níbọ̀, kò tí ì prove owó.
Kì í ṣe pé kò proof ẹ̀, kò sọ̀rọ̀ lọ́bẹ̀ ni ṣèbí.
Ó máa wá sọ̀rọ̀ lọ́bẹ̀ sí torí àti kó sọ̀rọ̀ lọ́bẹ̀ ká lè mọ̀ bóyá ó gbowó, bóyá kò gbowó.
Tó ló ń gba 10,000.
Bẹ́ẹ̀ ni, kó má yẹ pé Àgbàlá Gabriel kàn lò ní a gbọ́dọ̀ mọ̀. Àwọn ẹ mọ̀ pé àwọn méjèèjì la wà ní, a gbọ́dọ̀ fi síbì kan, àti Muyideen àtàgbàlá. Tó ti yé yín, ẹ̀wọ̀n pọ́n àṣẹ followers wọn, à ń ṣe team wọn, àkànṣọ ni. So a máa mọ̀ bóyá ó ń lò bẹ́ẹ̀ pé ó kàn fi ń jẹ́ kó fọ toilet ẹni tó ní ó ti yé yín tí ò dẹ̀ gbowó. So Muyideen mà, àwọn ẹ̀yìn àfáà mi, ẹ tún bá mi, ẹ bá wa investigation, ẹ bá wa kó gbẹnu sí mic, kó súnwájú, kó ṣe aṣọ dáadáa, àbí.
Ó dà pé ẹni ò ní full gist. Ìlànà àríkẹ́ olówó good. Ẹ sọ pé kò wọ́n establish oil níyàwó Muyideen ń tà náà. Wọ́n sọ ń gbà yẹn ṣé.
Ó establish wọn, ó establish ẹ, oil ló ń tà, oil ló ń tà. Muyideen gan sọ.
Oil ló ń tà.
Ó establish wọn, oil ló ń tà.
Ìgbà tó máa fi yá tó di pé Muyideen ń ta tẹ́tẹ́, wọ́n sọ pé a máa sọ kò sówó, kò sówó, kò sọ́jà ní ṣọ́ọ̀bù, kò sí kinní kan, pé kò ìyàwó ẹ̀ ń ti di pé kò sóúnjẹ ilé wọn náà fi wò pókè. Ó dà pé wọ́n ẹ̀ ń fi owó ẹ̀ ń ta tẹ́tẹ́ ni náà sọ pókè wọ́n gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀ pókè ó yá, ìyàwó ẹ̀ náà wàá máa jòkó síbẹ̀. Ìgbà tí ìyàwó ẹ̀ náà máa tó pàfọ́ọ̀mù títí ẹ̀ náà, tí Muyideen bá ti bèrè owó lọ́wọ́ ẹ̀, á lóun lọ fowó ra chájà ni.
Ẹ̀ẹ́n, ok, ṣe wọ́n ní ó confirm pé òun gba 10,000 lọ́dọ̀ Oríyọmí. Wọ́n ní ó confirm. Ok, thank you, Victoria.
Ẹni tó lòun fọ toilet ní ọkàn sanwó fún un.
Thank you. Mo pé mo láìka tàbá àmà tàbá tí ìbá ti mọ̀ tẹ́ bá sọ àmà gbọ́.
Tó sọ pé ẹ pé bíbú sọ pé kò sẹ́ni tó máa fọ toilet ní ìjẹ́ kó ń kọ́ assist wọn múra sí, ṣùgbọ́n wọ́n á tì í pa.
So ẹ jẹ́ ká dá ẹnìkan náà ti pè wá lẹ́yìn yẹn, ká wá play ẹ̀ Muyideen gọ́gọ́gọ́gọ́ fún wa. Àná voice note màmá Muyideen lọ́wọ́ tó jẹ́ pé wọ́n náà prove ọ̀hún kankan o. Ṣó ti yé yín? Ṣùgbọ́n mò ń bọ̀, ẹ jẹ́ ká èèyàn kan ti pè wá lẹ́yìn tí tó ń sọ̀rọ̀. Some of the people they give that give ma. Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ mà. Yes ma.
Hello.
Hello, ẹ káàárọ̀ mà. Yes ma.
Ẹ káàárọ̀.
Yes ma.
Àmọ̀rí àkínṣaláìmọ̀ kan o, àìṣe novice. Ṣé o ní human rights tí wọ́n lọ yẹn, wàá ti rí i pé arrange something ni. The way tí máa yẹn ṣe ń béèrè question, wàá rí i pé plan some work ni.
Okay, kẹ́nìkan bá mi kọ nọ́mbà mi kí n pin ní.
Tó bá wò dáadáa. Tó bá wò dáadáa, wàá rí i pé plan work ni. Àwọn irú àwọn kọ́lé olóòtú náà, ẹni tó máa gbé wọn lọ sírú ọ̀dọ̀ àwọn human rights yẹn náà á múra, torí pé àwọn kọ́lé olóòtú náà, wọn ń ṣe ọmọ kékeré, wọn ń ṣe àjòjì. Kò kí ń ṣe dídán ni kí human rights pé kọ́lé olóòtú kó lọ bẹ̀. Police station wà ńlẹ̀ tí wọ́n máa padà lọ. Human rights ò lè dájọ́ pé kinní kan, police station náà ni human rights tán bá gbé wo just Adétóun tán bá fẹ́ ṣiṣẹ́, ṣé ó ń fún rẹ̀ dájọ́ ni? Ṣe bọ́n máa lọ fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́ ni? At the end of the day, case yìí, àwọn human rights náà máa fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́ ni.
Ọ̀rẹ́ mi, bá ń kọ nọ́mbà mi síta níbọ̀ mà: +33 744 123 530. Ok ma, ẹ má sọ̀rọ̀ lọ́mà.
So the way tí human rights yẹn ṣe ń sọ̀rọ̀, wàá ti rí i pé wọ́n plan work ni. Then mo rí táwọn kan kọ pé wọ́n set Muyideen up ní láti gba ohun ẹ̀ sílẹ̀. Ẹjọ́ gbogbo oníkálukú ló ní the evidence. Ara evidence ni, ara evidence. Muyideen gangan ló kó bára ẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Ó ti lè sọ̀rọ̀ jù. Téèyàn bá ti lè sọ̀rọ̀ jù, because Muyideen believe pé òun gbọ́n, ọgbọ́n tó dẹ̀ gbọ́n yẹn, ọgbọ́n máa ń pa ọlọ́gbọ́n lára. Ọgbọ́n tó gbọ́n yẹn ló ń pa lára ń sìn. Níbi tó tún ti ń sọ̀rọ̀ lánàá lọ́dọ̀ àwọn human rights, tó tún ti fi evidence lẹ̀ rẹ́rẹ́rẹ́.
Gbogbo evidence ẹ̀ ni wọ́n ń kà náà. Látijọ́ tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ làwọn èèyàn ti ń ká evidence ẹ̀. Ẹ wá wo nǹkan tó wà lẹ́yìn. Ṣe believe pé 95% àwọn Muslims wọ́n wà lẹ́yìn Àgbàlá Gabriel lórí ọ̀rọ̀ yìí? Àwọn tó support Muyideen péréte ni. Kódà níbi tí wọ́n ń bá lọ yìí, ọ̀rọ̀ yẹn máa di ìjà láàrin Muslim to Muslim, tí àwọn Kírísítẹ́nì máa jókòó, tó jẹ́ pé Muslim to Muslim ló máa padà bára wọn jà lórí ọ̀rọ̀ yìí, because wọ́n ti go too far. Property ẹ ti wà lọ́wọ́ ẹ, gbogbo nǹkan ẹ̀kọ́, wọn gba ṣọ́ọ̀pù ẹ lọ́wọ́ ẹ, wọn ò gba nǹkan kan ẹ lọ́wọ́ ẹ, wọ́n ti gbéwèé, ojú gbogbo ayé ni wọ́n ṣe gbéwèé fún ẹ.
Òun ni mo ti pin nìyẹn, nọ́mbà yẹn ni mo ti pin nìyẹn, Àríkẹ́ Ọlọ́wọ́ Gold, òun ni mo ti pin nìyẹn.
Kí ló tún dé? Ẹlòmíì, mo ń wo comment oríṣiríṣi, ẹlòmíì máa ó ń fi ìtàn ìgbésí ayé tiẹ̀ nínú family tiẹ̀ tó ti bà tiẹ̀ jẹ́ nínú family ẹ̀, òun ló gbé wá sórí Facebook tó fi ń kọ comment.
Mo ti pin.
Tó ti yé yín, èèyàn láti máa mọ̀, torí pé Muyideen ò mọ̀gbà tí wọ́n ń dákẹ́, tí ò mọ̀ pọ̀rọ̀ kan láì sọ, kò ní home training kankan rárá. Òun ló jẹ́ kí ìgbésí ayé ẹ̀ rí bó ṣe rí. Ó máa padà lose ní, torí pé nǹkan ó fẹ́, nǹkan tó fẹ́ bíi pé kí gbogbo èèyàn kó má ṣiṣẹ́, kí wọ́n kó máa sọ ọ̀rọ̀, káwọn èèyàn wá máa dáwó, kán máa pity ẹ̀, kán máa pity ẹ̀, kán wá máa dáwó, kóun máa lo owó yẹn bó ṣe wù ú, kó máa jẹ bó ṣe wù ú. Tán bá gbé 10 million fún Muyideen, kò sí nǹkan kan tó máa fi ṣe, ó máa fi ta tẹ́tẹ́ náà ni. Ṣé wá rí Kọ́lá Olóòtú kò sọ yí pé wọ́n san owó sínú account Muyideen o, kò sọ bẹ́ẹ̀ rárá. Nǹkan tí Kọ́lá Olóòtú sọ ni pé ó ń sọ pé wọ́n fẹ́ ṣe báyìí, wọ́n fẹ́ báyìí.
Ṣínà Sodiq màmí ẹ̀dùn ẹ̀ má bínú. Ṣínà Sodiq, ẹ jẹ́ bá mi kọ́ sọ́ndà Àríkẹ́ Olówó Gold, ẹ jẹ́ bá mi kọ́, ẹ bá mi pin ní nọ́mbà yẹn sọ́ndà comment wọn, ẹ jọ, lórí mo ti pin ẹ̀.
Tó ti yé yín, ó ń sọ pé wọ́n fẹ́ ṣe báyìí, wọ́n fẹ́ ṣe báyìí ni. Nǹkan tó ń sọ nìyẹn. Kò sọ pé wọ́n san owó sínú account Muyideen. Ẹ dẹ̀ rántí pé Muyideen yìí purọ́ pé òun ò f'account number alẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní interview kan tá àfáà yẹn ṣe fún lánàá. Fúnra rẹ̀ ló sọ pé òun lòún fún wọn l'account number ara ẹ̀ nìyẹn. Kí ni ìtumọ̀ account number tó fún wọn? Ó ní wọ́n mimic ohùn ẹ, ìyẹn gangan ẹ̀ṣẹ̀ ní lọ́tọ̀. Ní nǹkan tó mọ̀ pé wọ́n mimic ohùn ẹ, tó ní wọ́n mimic, tí gbogbo èèyàn mọ̀ pé wọ́n lò ń sọ̀rọ̀. Tí wọ́n bá lọ wo conversation wọn, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, gbogbo ẹ̀ pátá, tó bá nídìí ẹ̀ lọ́la, gbogbo ẹ̀ náà máa gbé jáde bá ṣe ń sọ, gbogbo ẹ̀, nọ́mbà tó sọ, wọ́n á dẹ̀ trace nọ́mbà yẹn, wọ́n á trace ẹ̀ lọ sí ọ̀dọ̀ ẹni tó ní. Tó gbogbo eléyìí tí wọ́n ń ṣe, tí wọ́n ní ó lọ human rights, àti human rights ó àti human rights, kò sí nǹkan kan tí human rights máa kọ́kọ́ ṣe lórí ọ̀rọ̀ rẹ̀. Police station ní human rights máa padà darí wọn lọ. Ibẹ̀ ni wọ́n ti máa lọ rojọ́. Láti police station náà ti máa lọ sí court. Ibẹ̀ ni kóòtù ti máa dájọ́, ẹni tó bá jẹ̀bi, ẹni tó bá jàre. Gbogbo ẹ̀ náà la máa padà gbọ́. Àìmọye tó ti fi ọ̀rọ̀ sísọ táwọn èèyàn ti tì pa lórí Facebook yìí, wọ́n ti tì pa lórí hatred, ipe torí pé mo hate lágbájá, wọ́n ti tì pa tó ti wà lẹ́wọ̀n lẹ́nìí, tá à gbọ́ nǹkan kan nípa case wọn mọ́. Àìmọye case náà ti gbé wá sórí Facebook tí àwọn Facebook judges, Facebook lawyer. Kì í ṣe ọ̀rọ̀ tá à ń sọ yìí ní Facebook náà fi ń dájọ́, kì í ṣe ìdájọ́ wa lórí Facebook náà fi ń dájọ́. Tó ti yé yín, ẹ jẹ́ ká mọ nǹkan tí kí kálukú, ká mọ nǹkan tá a máa máa sọ. Kọ́lọ́hún Olódùmarè, nǹkan tẹ́mi ń gbàdúrà ni pé kó bá wọn paná ọ̀rọ̀ yìí.
Àmín.
Tí ó bá dẹ̀ bá wọn paná ẹ̀, ibi tó ní kálukú bá ti bá rẹ̀. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ jẹ́ bloggers yìí náà o, ẹ fẹ́ kó parí o, orí bẹ̀lẹ̀ tí ń jẹ, ibẹ̀lẹ̀ tí ń mu, ibẹ̀lẹ̀ tí ń gbowó ń ti yín. So bíi pé kó máa rú sí, bíi pé kán tún gbé míì jáde lọ́la ni, káwọn míì tún rú sí, òun ni ti yín. Ẹ ṣáà ti máa rí nǹkan play kí owó tí yín bẹ́ẹ̀ ṣe ń play. Tẹ́ bá play ìṣẹ́jú 2, owó yín lọ. Ire o.
Ṣé ẹ rí ọ̀rọ̀ nígbà tí wọ́n máa parí ọ̀rọ̀, èmi náà fi parí ọ̀rọ̀.
Hello, ẹ ti wà lórí show o.
Hello, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Àríkẹ́, ẹ wò òun lélẹ̀, nọ́mbà yẹn lélẹ̀.
Hello, ṣé ń gbọ́ mi?
Mo wà ń bẹ̀. Ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn fún ẹ. Dúró, ẹ dúró. Àríkẹ́ Olówó Gold, +33 744 12 35 30, +33 744 12 35 30.